Ẹ kú déédéé ìwòyí. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà láìpẹ́ yìí ni mo fẹ́ sọ̀rọ̀ nípa Pásítọ̀ Osinachi Nwachukwu tí ọkọ ẹ̀ lù pa ní Nàìjíríà. In a lot of marriages, there's always abuse, but kì í ṣe nǹkan tó yẹ kéèyàn tolerate, because èèyàn ò lè ra TV sìn kó gbé délé kó dẹ̀ jù pálò. Then kíyàn máa nàyàn nàyàn nàyàn, ara ló máa ń fàbọ̀ sí. Ìgbà míì ó máa ń di àárẹ̀ sí ara obìnrin, ìgbà míì ó dẹ̀ lè fa ikú lọ́wọ́, bí n tí a rí nípa ọkọ pásítọ̀ yìí tó lù ú pa, tó wá ń purọ́ pé ó ní cancer ni. And a lot of times, kíyàn blame àwọn ọkùnrin yìí less, because ẹni tí wọ́n ń ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn fún and you covering it up, ṣé o mọ̀ pé when you started covering it up every time, he will continue doing the same thing to you? It's high time tí ọkọ yẹn bá nàyàn, kíyàn sọ síta. Kò sójú tì ń bẹ̀, because a lot of culture in Nigeria, wọ́n frown lórí pé kí ọkọ máa nàyàn, bọ́ kí n ṣe nǹkan tó dáa. Gbà á lónìí, gbà á lọ́la, ara ló ń fàbọ̀ sí. Then it's high time you cry out, cry out to your family, cry, cry out to your church or your friends. Then àwọn ọ̀rẹ́ náà, tí ọ̀rẹ́ yín bá sọ fún yín pé òun go through physical abuse, emotional abuse, financial abuse, sexual abuse, it's not time to hide it from anybody. Kò sójú tì ń bẹ̀, especially kíní ló bá wa ọ̀pọ̀lọpọ̀ àwa Naija jẹ́, tó yẹ pé suffering and smiling ló ti mọ́ wa lára. A máa máa cover nǹkan tí kò necessary. Kò sí nǹkan tó wà tó jẹ́ pé kí ojú máa tì wá. Tí ọkọ yẹn bá nàyàn, cry out, because a lot of time you see people abusing their wives outside verbally. Ẹ béèrè lọ́wọ́ obìnrin yẹn pé ṣọ́kọ ẹ̀ ti nà ẹ́ rí, á máa ní kò nà òun rí, ó dẹ̀ máa ń nà. I've had my own shares of fight with my husband. Kò sójú tì ń bẹ̀. Some of my friends knew that. My family I knew that early in the marriage pé a ní problem and I fix it. What about this age, kọkùnrin ṣíṣì máa na obìnrin gbàgbàgbà and you can't tell your pastor? Ẹ máa máa cover ẹ̀ up títí máa fi nàyàn pa. Eléyìí ò bójú mu. Àìmọye èèyàn ló ṣì wà nínú marriage bẹ́ẹ̀ dì sí, tó yẹ pé they are in their 40s, 50s, 60s, even 20s, 30s. It's not necessary pé kí ọkùnrin máa nàyàn. Nǹkan tí kò dáa ni, because what are you showing to your kids, your female children? Ṣé o sọ fún wọn ni pé kó tolerate nínà tó bá dàgbà, àbí you showing that to your boys pé wọ́n lè máa nà ìyàwó wọn, especially pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, tó yẹ pé ọkùnrin yẹn tún máa ń sọ fún àwọn ọmọbìnrin yẹn kọ́ nà án, ó tún máa fi iron gbígbóná nà án? Eléyìí ò dáa, kò sí shame nínú ẹ̀. Then anybody tó bá lọ sọ fún pastor, tó bá lọ sọ fún pé ọkọ ẹ̀ nà ẹ̀, tó lòun bind ẹ̀, that's not a man of God, because kò sí ọkùnrin tó máa gbà pé kí wọ́n máa nà ọmọ òun, ọkọ máa nà àbúrò òun, ọkọ máa nà ẹ̀gbẹ́ òun. Nǹkan tí àbá nígbà káwọn máa ṣe fúnra wa, eléyìí ò dáa. It's good to be alive without a marriage than to be dead in a marriage. Èwo la fẹ́? Kò sí duplicate life wa àti àwa yìí. Ẹ má yẹ ká condone nonsense. Tọkùnrin bá ti nù ẹ́, you need to reach out for help. Wọn ò bí wa pọ̀, ilé ayé yìí láti pàdé. Sometimes marriage, you can fix it tó bá wà fixable, if you go for counseling, but ẹ má yẹ ká dákẹ́. Ẹni tó bá dákẹ́, tara ẹ̀ máa bá dákẹ́ ni. Say it to your friends. Then ọ̀rẹ́, tí ọ̀rẹ́ ẹ bá sọ fún ẹ pé ọkọ ẹ máa nà ẹ, reach out, let the family know, let the lady family know. Kí o má máa bo nǹkan burúkú mọ́ra. A lot of people are coming out now. Ẹ ó sọ fún mi, ó ní kí n má sọ fún èèyàn. Ṣé tó wáyé pé ẹ ti sọ fún àwọn èèyàn sí, ṣóbìnrin ẹ máa kúkú tó kún sí? She left four children, and man yẹn náà, ó lè jẹ́ kó máa jail ẹ̀, so àwọn ọmọ yẹn, they going to be placed with families. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. I remember one day my husband threatened me pé òun máa nà mí tí n bá délé. Early in the marriage, I went to the police station near my house. I told them pé tí wọ́n bá ṣẹlẹ̀ sí mi o, ask him. Gbà tí mo dẹ̀ délé tó ń pariwo, mo ní, "You know what, I'm coming from the police station. Ó ní kí mo lọ ṣe? Mo ní, "I want to report you pé if anything should happen to me, they should hold you responsible. Ààrẹ ẹ lọlẹ̀ pẹ̀sẹ̀ ni. Why are you hiding things?" And I tell everybody, kò sójú tì ń pé wọ́n nà ẹ́, because sometimes if you share your trouble, you don't know who else is going through that same situation tó yẹ pé o lè ní impact on their life. Don't take nonsense. Kò sí duplicate fún life yìí. Ẹ má yẹ ká máa tanra wa. Some people are still in their 60s bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọkọ wọn sì ń nà wọ́n. In their 50s, ọkọ wọn sì ń nà wọ́n. In their 40s, ọkọ wọn sì ń nà wọ́n. Ìjọ mélòó la fẹ́ lò láyé tá a máa yẹ kéèyàn kan wá lù wá pa? Ṣé a máa fẹ́ kí wọ́n gbé coffin wa jáde nínú marriage ni torí pé you want to show people that you are married? Marriage is not equate to happiness. A lot of people are single. They are much more better off than being in abusive relationship. It's high time we voice out nǹkan tó bá ń ṣe wá, ká má máa bò ó mọ́ra. Ẹ yẹ ká sọ̀rọ̀ síta, ká sọ fún àwọn family wa. There's a lady I saw on YouTube now. She cancelled her wedding 2 weeks before the wedding. Wọ́n dẹ̀ bèèrè lọ́wọ́, ó ní because boyfriend òun wà abusive tóun, ẹ tó ti ń nà òun kóun tó fẹ́, tóun bá fẹ́, ó máa nà òun pa ni, ó máa sọ òun mọ́lẹ̀, ó máa ṣe gbogbo ẹ̀. No, you don't have to go through that marriage. You don't have to show off to people you are happy when you are not happy. Ẹni tí yan ẹ tí ní òdùn tó ń lá ṣúgà, ṣé èèyàn tí wọn kò jẹ́jìjẹ́jì ló máa bá yé onítọ̀hún jẹ́? Ẹ má yẹ ká pọ̀ sí ilé kín. Tọkọ wa bá ti nà wá lẹ́ẹ̀kan báyìí, we need to seek help and voice it out. Ẹ ó máa bẹ̀ wá, ẹ òun ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó máa ṣe, unless tó bá get help from outside, bá tó bá fi access sí jail or restraining order, á dẹ̀ máa sanwó ilé tó ń gbé, especially ní abroad ni o. Mi ro Nàìjíríà o, because obìnrin ló máa ní kó kẹ́rù jáde. Lots of times, obìnrin ló máa blame because law kò support obìnrin much ní Nàìjíríà, but nowadays law náà sì support wa. In the olden days, wọ́n máa ní ẹ kó máa wo tọmọ, kó máa wo gbogbo nǹkan tẹ́jọ́ kó pọ̀, everything kájọ kó pọ̀. Tí ó bá sí ẹ̀mí, báwo la ṣe fẹ́ enjoy gbogbo nǹkan tá a kó pọ̀? F it. I don't want to say a bad language here, but f everything tájọ kó pọ̀. Wọn ò bí wa pọ̀, ilé ayé yìí láti pàdé ara wa. Ẹ má yẹ ká condone nonsense, because a lot of ìjà gbàgbàgbà ó máa ń damage ara. Wọ́n lè gbẹ́sẹ̀ fún yàn nínú sí kó rupture intestine yàn. Wọ́n lè gbẹ́sẹ̀ sí yàn lójú kójú fọ́. Wọ́n lè gbẹ́sẹ̀ sí yàn lórí kíyàn ní brain tumor. Ìjọ́ la fẹ́ ṣe gbogbo ilé ìgbà? Ẹ yẹ ká máa fi tẹni kejì wa kọ́gbọ́n. Bí òwe Nàìjà, wọ́n ní ẹni tí ẹṣin ẹ̀ kó sí kòtò ẹ̀, tí ẹṣin ọ̀rẹ́ ẹ̀ kó sí kòtò lónìí tó ń rẹ́rìn, bó má gbàgbé pọ́ mò ń lè kó sí lọ́la. Kò sójú tì nínú gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Say it as it is. Tọ́kọ ẹ bá fìyà jẹ, jẹ́ káwọn ẹbí ẹ̀ mọ̀, jẹ́ káwọn ẹbí tiẹ̀ mọ̀. Tí ọjọ́ tó bá lò ṣe mọ́, wọ́n á mọ̀ pé obìnrin ti try to. Don't lose your life over a stupid wedding kan or kó máa wo nǹkan táwọn èèyàn kan fẹ́ sọ. Let them say. Àwọn lọ́lẹ́nu wọn, nǹkan tó bá wù wọn ẹlẹ́nu ló lè fi sọ. Bóyá ká rí ẹ̀mí ká máa fi tọ́jú àwọn ọmọ wa, kára wa lè pépé, kì í ṣe pé kó ti damage, engine ti bàjẹ́, body lọ́mọ máa rí níta. Some people are not happy in the marriage. Ẹ Ọlọ́run máa ṣe, Ọlọ́run máa ṣe, Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá ṣe. Àwa la máa fix ẹ̀ fúnra wa. So it's high time we wake up. We don't have to show off to people pé nǹkan tó sì ń bẹ. Ẹlòmíì, ọkọ ẹ̀ máa fọ́ létí báyìí, á ní rẹ́dà ẹ́ débi ṣá lòun fi ẹ̀gbẹ́ ojú gbògiri ni. Why are you lying to people when they already know? Ẹlòmíì, ọkọ ẹ̀ á fi sílẹ̀, á máa purọ́, ẹ̀ ó travel ní, ó ṣe kinní kan. Say it as it is. Kò sójú tì ń bẹ̀. Ẹlòmíì, ọkọ ẹ̀ á lọ fúnyàn lóyún ta gbàyìn pé wọ́n lọ sọ pé kó lọ fúnyàn ló tún wọ́n lílè sọ síta. Say it is. For me, I'm not going to lie or cover up. People know. But say I'm going through hell with my husband, I tell people this is what is going on in our marriage. I need láti máa pọ̀ sí ilé kín. But at this stage in life, everybody there ti mellow. But a lot of people our age group, they are still going through hell with their husband. Àwọn ọkọ wọn ò ní respect fún wọn. Ọ̀rọ̀ burúkú lónìí, ọ̀rọ̀ burúkú lọ́la. Ẹlòmíì, ọkọ àná títí títí báyìí, tó bá tún di lálá, máa gbé ẹsẹ̀ bọ̀. Ẹsẹ̀ òṣìwò ló ń gbé bọ̀? Keep your leg to your side of the bed. Kì í ṣe sex ni wọ́n fi ń parí ìjà, kì í dẹ̀ ṣe flower.
Or fún mi lówó, or ra mọ́tò fún mi. No, honeymoon period ló ń pè yín, ó sì máa ṣe again unless he seeks help. So God bless us. Kí Ọlọ́run kó máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Àní rógun pọ́n máa lù wá pa nínú marriage o. Ká má fọwọ́ ara wa ṣera wa o. Nǹkan tí yàn bá ní jẹ, ẹnu yàn ni yàn fi ń kọ o. Ká sọ̀rọ̀ síta. Ẹ má jẹ́ ká máa pọtí ilé kí ká máa purọ́ tanra wa jẹ. Ẹni ijọ́ mélòó la máa lò láyé tá máa wọ ẹ̀wù irin? Kí wọ́n máa purọ́, ó wà òkè, ó wà òkè. No, tó bá wà òkè, good, but tó bá wà òkè, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síta. Ẹ jẹ́ ká sọ fún àwọn ẹbí wa, because kí là ń ṣò fún àwọn ọmọ wa? Ṣé à ń sọ fún wọn ni pé táwọn náà bá marry, kó lè tolerate gbogbo nǹkan tá tolerate nínú marriage ni? No. Ọlọ́run ọba kò ní jẹ́ ká bọ́jọ́ lọ́jọ́ lọ o. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Ọlọ́run á jẹ́ kí inú wa dùn, àní rógun ikú òjijì o. God bless you all. Peace out.